Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing. Today video, my people, we dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Àtàwọn tí wọ́n dé nírọ̀lẹ́ ayé, ìfẹ́nú kí la jẹ oníkálukú ń bá kiri. Islam nílẹ̀ Yorùbá, Christianity nílẹ̀ Yorùbá, scam ni. Ṣe fẹ́ gbọ́ scam? Torí pé kí ni? Owó lẹ fi ń pa, ẹ fi ń pawó, ẹ fi ń wá, ẹ fi ń pawó, ẹ fi ń bọ́ family yín ni. Òun ló fi ṣe pé ìmọ̀tara ẹni ó wà lára Kìrìsìtẹ́nì, ó dẹ̀ wà lára Mùsùlùmí. Ìmọ̀tara ẹni nìkan. Tí ayé pásítọ̀ bá ti dára, kò kan ọmọ ọjọ́. Tí àáfàá bá ti ń lo mọ́tò bọ̀gìnì, ọmọ ọjọ́ ò bá ayé, ọmọ ọjọ́ ò bá polúkúmuṣu, kò káyé. Tí ìsẹ̀mí àáfàá bá ti ń rọrùn, kò sí ìtó kàn wọ́n pẹ̀lú mẹ̀kúnnù. Ẹ wá wo ibi tí ẹ̀sìn ti wá, ẹ wo àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa. Àkọ́kọ́ ìgbésí ayé tí wọ́n kọ́kọ́ ń gbé, ti mẹ̀kúnnù ló já kọ́kọ́ fún wọn. Ẹ ṣé, mo dúpẹ́, brọ́dà mi Gbọ́lá. Wọ́n ní ẹ̀sìn pẹ̀lú wàhálà, Christianity and Islam, Christian and Islam. Ẹ wo ibi tí ẹ̀sìn ti wá. Àkọ́kọ́ kí láá ṣe nínú ìsẹ̀mí wọn ni pé báwo ni ìgbésí ayé mẹ̀kúnnù ṣe máa jẹ́ rọrùn, báwo ni àwọn mẹ̀kúnnù wọn ṣe nílò ìgbésí ayé ìnira, báwo ni ògo ọmọ mẹ̀kúnnù ṣe máa búyọ, báwo ni tonílé tàlejò mẹ̀kúnnù ṣe fẹ́ rí ṣe. Òun làkọ́kọ́ kí ni wọ́n fẹ́ gbé ṣe níbi tí ẹ̀sìn ti wá. Ẹ wá wo àwa ń bí, wọ́n mú ẹ̀sìn wá fún wa, a ṣe ẹ̀sìn ju àwọn tó ní ẹ̀sìn lọ, a dààmú ara wa ju àwọn tíbi tí ẹ̀sìn ti wá lọ, a kóra wa sí ìyọnu ju àwọn ibi tẹ́sìn ti wá lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rí wá pé ká sọ 36 wa kalẹ̀. Ẹ wá wo bá a ṣe ń ṣe. Ìgbà tí wọ́n tún fẹ́ bọ̀ sí brain wa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá wọlé, látara pé wọ́n mú ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, wọ́n mú ní òkúkúdùn ẹ̀sìn. Àwọn people yìí gbọ́n. Àwọn ẹ̀yà tẹ́ bá parapọ̀, ẹ̀yà méjèèjì gbọ́n jù ran Yorùbá lọ. Kí ló dé ṣe ran Yorùbá? Ẹ̀sìn ló jẹ́ kí ọpọlọ wa kó síjú dé. Ẹ̀sìn ni ò jẹ́ pé ká mọ̀ pé kí ló kàn láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹ̀sìn, ẹ wá sá sí abẹ́ ìṣẹ̀ṣe, ẹ fi ẹ̀sìn bójú, ìṣẹ̀ṣe lẹ́dẹ̀ ń ṣe. Kí ló dé tẹ̀ ń deceive ara yín? Kí ló dé tẹ̀ ń deceive àwọn èèyàn? Kí ló dé tí ẹ̀ ń ṣe nǹkan tí ẹ máa ma sọ pé ẹ ṣe? Ẹ wo àwọn ẹlẹ́dẹ̀ méjì tó kù, Yíbò àti Haúsá mọ́ Fúlàní yẹn. Wọ́n gbọ́, wọ́n gba Islam, wọ́n gbọ́ Islam yìí, wọ́n mú dání, wọ́n fi Islam sójú, wọ́n wá fi tiwọn sí ìsàlẹ̀. Yorùbá ló gbé Islam sójú, ló sọ tiẹ̀ nù pátápátá. Ẹ wo bí ẹ tó bá tí ò bá wá rí bẹ́ẹ̀, ẹ wo àwọn Fúlàní, ẹ wo àwọn Haúsá, ẹ wo àwọn Ìgbò. Wọn ò lè mú Fúlàní kan sì kán arrest ẹ̀, wọ́n á bá tíra dídì díẹ̀, wọ́n á bó ń dè lápá ẹ̀, wọ́n á bá lẹ́sẹ̀, wọ́n á bóríṣiríṣi ògùn lára ẹ̀. Kí ló fi ń ṣe? Ó fi ń defend ara ẹ̀. Ìran àwọn ẹ̀yà yóò dẹ̀ ṣe ẹ̀sìn títí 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 tí kí wọ́n gbàgbé àṣà àti ìṣe wọn. Kí ló ń ṣọmọ Yorùbá? Kí ló ń ṣọmọ Yorùbá? Kí ni wọ́n fi hàn wá pé tá a bá ti kú tiwa ló ń ṣe? Islam ẹ̀sìn rọrùn ni, ó tọ́ wa sọ́nà ni. Ẹ wá bayé jẹ́, ẹ bọ̀nà jẹ́. Lẹ́yìn ìgbà tí ìyà ti mú wá lẹ́wù, ó wọ̀ wá lẹ́wù, ó balẹ̀, ayé kó wá ti polúkúmuṣu, kálukú ń rìn kiri bí ìgbóná lórílẹ̀‐èdè yìí ni. Ojú kó wá ti wá là, Náà ká fi ti Nàìjíríà sílẹ̀, ẹ wo àwọn aláwọ̀ funfun tó kù. Gbogbo wọn ni wọ́n gbé ẹ̀sìn lọ bá. Talẹ́ni tó gba ẹ̀sìn lọ́wọ́ wọn? Queen Elizabeth tó kú, ẹkú lédè ìyá yín. Ibi tí wọ́n bá ìran Yorùbá dé láwa yìí. Ọlọ́run ló mọ kó wá, ló mọ àti wáyé wa, ló dẹ̀ mà ti lọ wa. Ọlọ́run á bá wa ṣe ikú ní ìsinmi fún, rest in peace. Queen Elizabeth tó kú, ṣé Kìrìsìtẹ́nì ló sín? Ẹ máa dàjẹ́sì ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin àáfàá, tẹ́nìkan bá kú ẹ̀ nínú iná ló ń lọ. Ọlọ́run ti gbé gbogbo nǹkan tí ó fi ń darí ayé, tó fi ń darí ọ̀run, ó ti gbé lé yín lọ́wọ́. Ẹ mọ ọ̀tún, ẹ mọ òsì, ẹ fẹ́ ẹ lè sọ pé ẹ lè dá ẹ̀dá gan níbi tó lè dé lára yín. Queen Elizabeth tó kú, queen ọbabìnrin kejì nílùú òyìnbó, ṣáwọn Christianity ló sí? Ẹ̀yẹ ẹ̀kẹyìn tí wọ́n ṣe fún, ṣé Christianity ni? Àwọn people yìí, wọ́n mọ̀ pé ìran Yorùbá, ìran tó ṣe pé Ọlọ́run dídì jogún agbára fúnran Yorùbá ni. Ìgbà tí wọ́n wá, tí wọ́n ti kó àwọn ọ̀ràn kìíní lẹ́rú, tí wọ́n kó ọ̀ràn kejì lẹ́rú, wọ́n fẹ́ bọ́ síran ti Yorùbá. Wọ́n dé, ihun tí àwọn bàbá wa ń ṣe, ó tako làákàyè àwọn òyìnbó. Ìdí tó fi tako làákàyè wọn ni pé àà, gbogbo nǹkan tí àwọn ẹni yìí ṣe gan, àwọn go tí ìró kan láti ṣe irú eléyìí fúnra wọn. Àwọn bàbá tiwa ti ní mọ́nì kẹ́sìn tó dé. Àwọn bàbá wa ti ní àgbọ́yé kẹ́sìn tó dé. Òyìnbó kọ́ ló dé ló ń sọ fún wọn pé ẹ mú aṣọ, ẹ máa róṣọ. Sister mi Ibrahim Moshood, màá type nọ́mbà mi síbẹ̀ ń sìn. Nọ́mbà mi nìyẹn tá a bá fẹ́ pè wọlé. Àwọn bàbá wa ti ń lo sẹ̀mí ìrọ̀rùn kóyìnbó tó dé, kí ẹ̀sìn tó dé gan. Tí ò bá wá rí bẹ́ẹ̀, láyé àtijọ́, kò sọ ọmọge tó ń fẹ́ fẹ́ tí wọn ò ní bá lé. Ṣé ẹ̀sìn ló tọ́ka ẹ̀ fún wọn? Tó dẹ̀ ṣe pé ohun táwọn bàbá yìí ṣe abá nínú Kùránì bẹ́ẹ̀ pé ẹ dáàbò bá àwọn ọmọbìnrin yìí tó bá ti bàlágà lọ́kùnrin, ẹ fẹ́ ìyàwó fún. Ànábì tún sọ fún wa pé ẹni tó bá tọ́ ọmọbìnrin tí ẹnìkan kò fọwọ́ kàn yàtọ̀ sẹ́lẹ̀tọ́ ẹ̀ títí ó fi délé ọkọ, irú ẹni gẹ́gẹ́ bẹ́ẹ̀, àlùjánnà wà fún. Ọwọ́ ọ̀tún òun ànábì ló máa jókòó sí tó bá tún wá. Irú ẹni gẹ́gẹ́ bí ẹ̀ wá dàbí ẹni tó tọ́ gbogbo ayé. Ṣebí bí àwọn bàbá wa ṣe lò sẹ̀mí nìyẹn kí ọ̀làjú tó dé, kí ẹ̀sìn tó kẹ́sìn tó dé. Àwọn bàbá wa, àwọn ìyá wa ṣoge, wọ́n tọ́ làálì ní ìgbà tí ní gbogbo ìgbà kan náà, ará 80 something ni, kò tí ì sí pé bá pé wọ́n ń kàtíkè fáwọn ọmọ wọn, ń ṣe gbọ́n, wọ́n ń ṣàwo. Wọ́n ń pe òkúta kan ní èrò, mi mọ èdè tẹ́yìn pè lọ́dọ̀ wọn, máa fomi sí, wọ́n á lọ òkúta yẹn báyìí, ó máa pọ́n, ó máa dàbí osùn. Òun ni wọ́n fi èélá kòkòrò tó bá mú ọmọ, òun ni wọ́n ń fi sí. Ṣó wà mọ́ ń sìn? Ṣebí torí pé kí tàwọn àtọ̀húnrìn wá, kí wọ́n bá lè máa generate owó lára wa, kí wọ́n bá lè kó gbogbo nǹkan ọrọ̀ wa, kí wọ́n bá lè mú gbogbo nǹkan àṣagbára wa, wọ́n mú gbogbo nǹkan ẹ̀, wọ́n condemn ẹ̀. Náà kí n má lọ lọ jù. Ẹ wò sẹ̀mí táwọn bàbá wa ń lò kó tó di pé wọ́n dé, àwọn àtọ̀húnrìn wá. Wọ́n wá wò ó pé ọpọlọ àwọn táwọn ń wò yìí, ó kọjá gbogbo ibi táwọn ti ń bọ̀. Kí ni nǹkan táwọn lè ṣe táwọn lè fi gba títọwọ́ wọn? Nítorí pé agbára tó wà lọ́wọ́ àwọn baba ńlá kú wa, agbára tó ṣe pé wọ́n lè máa fi darí gbogbo ayé ni. Àwọn people yìí, wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, wọn ò ṣe méní, wọn ò ṣe méjì. Wọ́n lọ túnra mú. Wọ́n wá wò ó pé kí làwọn lè fi gbà á lọ́wọ́ wọn, kí làwọn lè jù sí wọn, kí làwọn lè fún wọn tó máa máa rán, tó máa máa báyìí.
Tí nǹkan yẹn ò ní jẹ́ kán mójútó yìí tí wọ́n mójútó yìí, tí wọn ò fi ní jẹ́ àwọn náà máa máa darí gbogbo àwọn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, ìran Yorùbá, ògo àgbáyé ni. Kó tó di pé wọ́n tẹ̀wárì, kí ni wọ́n fi tẹ̀wárì? Ẹ̀sìn ni. Ẹ bá mi share program yìí, ẹ love, ẹ like, ẹ comment ayọ̀, ẹ bá mi share káàkiri. Ẹ̀sìn ni wọ́n fi mú wa. Wàlékùn salam. Wọ́n wá ju ẹ̀sìn sáwọn bàbá wa. Wọ́n wá wò ó pé tí àwọn bá mú ẹ̀sìn ẹyọ kan ṣoṣo wá, ẹnu wọn á tún fẹ́ kò lórí ẹ̀, kò tún ní fẹ́ dà wọ́n rú tó. Wọ́n wá mú ẹ̀sìn méjì wá. Ìgbà táwọn mú kan wá, àwọn kan náà tún dìde, wọ́n mú Kìrìsìtẹ́nì wá. Wọ́n wá wò pé wọ́n wá lọ fọwọ́ lẹ́rán pé kí ló lè ṣẹlẹ̀? Kò sí nǹkan méjì tó máa ṣẹlẹ̀, kò sí ní. Ẹ jẹ́ ká gbé sọ́pọlọ, tí ọkùnrin bá fẹ́ ìyàwó méjì, tí kan náwó, tí kan ò náwó, tí kan rẹwà, tí kan ò rẹwà, tàbí káwọn méjì rẹwà gan kan náwó lọ́wọ́, kí ló fẹ́ máa ṣẹlẹ̀? Ìjà máa wáyé. Wọ́n máa parí ìjà. Bọ́n bá ṣe ń ṣe kan, wọ́n á máa ṣe kan. Ohun tó bá yẹ kán rán ní moment ẹ̀, wọn ò ní lè rán. Ọkọ ìyàwó tó lóun ò kọ ìyàwó méjì mọ́, tó bá fẹ́, báwo láyé ẹ̀ ṣe fẹ́ rí? Ẹjọ́ ló máa máa ṣe nínú ilé ẹ̀ lójoojúmọ́. Ìyí tọ́lọ́run bá bá kọ́ ọmọ ló máa ní peace ń gbèsè ayé ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn ẹ̀sìn méjèèjì tán mú wá fún wa, wọ́n mú wá fáwọn bàbá wa. Àwọn bàbá wa wá ń dàjẹ́ ẹsẹ̀, wọ́n ń fomi lò ó. Ó wá ń dá wàhálà lẹ̀ sáàrin wọn, ó ń dá dààmú lẹ̀ sáàrin wọn, ó ń dá yánpọnyánrin lẹ̀ sáàrin wọn. Àwọn bàbá yẹn wá fi ọgbọ́n, wọ́n fi ń tò ó bọ̀, wọ́n ń fọgbọ́n, wọ́n fi ń ṣe é. Ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ ìgbà táwọn kan ti gbọ́ ẹ̀sìn yẹn tó ti wá, ah, ẹ̀sìn Islam ọ̀nà ni. Àwọn kan nínú wọn, wọ́n gba ẹ̀sìn Islam, gbogbo nǹkan tí wọ́n ń lò, wọ́n fi sí ẹ̀gbẹ́ kan. Àwọn kan gba Islam, gbogbo ohun tí wọ́n lò, wọ́n sọ bíi tiẹ̀ pátápátá. Ibẹ̀ náà ti wọlé síran Yorùbá lára. Gbogbo nǹkan ọrọ̀ wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó. Ibi tí ojú Yorùbá ò làdé, ojú tí wọ́n ti ju bẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó nǹkan ọrọ̀ wa. Ṣebí lánàá kan, ṣebí àwa Yorùbá la ní igi rẹ́ ṣòbó wó ni lórílẹ̀‐èdè òyìnbó lọ́hùn. Ìrẹ́ gọ́ọ̀mù yẹn, àwọn ìgbà táwa tún gbójú oko tí dáàdi wa mú lẹ́lẹ́ẹ̀kejì, àwọn ayọ́ tí wọ́n fi gbé igi rẹ́ aba lóríṣiríṣi, wọn náà máa ṣá igi rẹ́, wọ́n á gbé ayọ́ sí báyìí, á máa jò. Ìrẹ́ ẹ̀ táwa náà bá ti wá mu, a máa fòkúta sínú inú láìlọ́n kan, a máa fi ìrẹ́ yẹn, rọ́bà yẹn, a máa fi yí báyìí. Tá a bá jù sílẹ̀ báyìí, ó máa máa bounce, ó máa máa bounce. Ká ẹ fi lè mọ̀ pé ìbílẹ̀ lèmi, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìwọ tí ọ̀rọ̀ yìí bá tako etí ẹ, àtọ̀húnrìn wá ní ẹ, ọmọ àlè Yorùbá ní ẹ. Ìwọ tó bá gbọ́ ọ̀rọ̀ yìí tó sìnkì sọpọlọ ẹ, tó gbọ́ lágbọ́yé, ọ̀ríjìnà ọmọ kan ní ẹ, kí ìwọ náà dẹ̀ máa lọ ṣiṣẹ́ tó. Àwa mú káwí ìgbà tó di pé àwọn bàbá wa tí wọ́n mẹ́sìn wá bá bí wọ́n ṣe mẹ́sìn wá, ẹ̀sìn yìí ò gba ìfẹ́ lára àwọn bàbá yìí, kò jẹ́ kífẹ́ kúrò lára àwọn méjèèjì ní moment yẹn. Wọ́n sì ń ṣe, wọ́n ń fòye gbé torí làákàyè pọ̀ fúnra Yorùbá. Century kan lọ, ló bá kan century míì, àwọn òyìnbó yìí tún wá wò pé kíní yìí ò tí invest tó báwọn ṣe fẹ́ àwọn kíní, wọ́n sì ń já gbogbo kíní yìí, wọ́n sì ń ṣe kíní, wọ́n bá ṣe gbé wa trabayé pátápátá nìyẹn. Wọ́n gbé wa lọ ìlú àwọn oṣù, wọn ò jẹ́ ká bó káàdì ìyẹn tún kọ́. Wọ́n wá mú wa ànádẹ́ẹ̀sì míì, Islam la mọ̀ pẹ́jọ kan, wọ́n tún wá mú mi dé oríṣiríṣi. Ìgbà táwọn yẹn dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn ọmọ kiri. Èyí tó bá ń gbá bọ́ọ̀lù, wọ́n á bá pọn mi. Èyí tó bá ń ṣe gbá, wọ́n ṣàdójoyè ajẹ́rìí Jèhófà. Wọ́n wá ń brainwash everybody, wọ́n ń brainwash wa, wọ́n ń brainwash wa débi pé ibi tó ń brainwash wa dé, wọ́n jẹ́ kó yẹ pé a gbọ́dọ̀ kúnlẹ̀ kí bàbá, a gbọ́dọ̀ kúnlẹ̀ kíyà, àwọn ẹ̀gbọ́n wa, a gbọ́dọ̀ kúnlẹ̀ kí wọ́n, a gbọ́dọ̀ ṣe ìtẹríba kankan fẹ́ni kankan, kìnní kan kìnní kan. Ọlọ́run tó dẹ̀ sọ fún wa nínú ayé Àlùkùránì pé ìwọ tí òbí ẹ méjèèjì bá dàgbà sí lọ́wọ́, tọ́jú wọn, kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ ẹ ní kékeré lọ. Lẹ́yìn bá dé o, Lẹ́bàá ní ṣe lànà bí o, sallallahu alaihi wasallam, ó ti sọ fẹ́yìn o. Ìgbà ànábì ló sọ fún yín o, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe gbá o. Ṣe bó náà la rí nǹkan táwọn Lárúbáwá post lẹ́nujọ́ mẹ́ta yìí? Ọ̀gá lẹ́nìyẹn, ó dórí fíìlì Lárúbáwá, dẹ̀ lọ sálámọ̀ sí, ó dẹ̀ bù sí, ó dẹ̀ dọ̀bálẹ̀ báyìí, ó dẹ̀ ńlá gbogbo ẹsẹ̀. Níbo lẹ fi yẹn sí? Ẹ̀ níran kan làwọn yẹn. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ̀yin aládàmọ̀dì ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ̀yin ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kọ́pọlọ yín set, nítorí pé àfẹ́ ìjẹ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àfájẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àfẹ́ nǹkan tó máa dàrán wa rú. Ìwọ tó bá ṣe pé ọmọ àlè ni ẹ́, bóyá gbà tí bàbá ẹ fẹ́ ẹ, tí wọ́n fẹ́ yá ẹ, bóyá àwọn ọ̀ràn kan ló ṣe ohun tó yẹ kí wọ́n ṣe kó tó di pọ́n bí wọ́n sáyé, tó wá fi bàbá ẹ bojú pòun ló ní ẹ, Ọlọ́run á yọ gbogbo yín kúrò nílẹ̀ Yorùbá. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ẹ̀sìn ṣe fàjà. Òun ni wọ́n ṣe ń sọ pé tómìnira Yorùbá bá dé, ìṣòro tá a máa kọ́kọ́ kojú, ìṣòro òjẹ̀ ẹ̀sìn ni. Ṣé lóòótọ́ ni? Tó bá jó òótọ́ ni, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, kájọ fomi jomi toro ọ̀rọ̀. Ẹ pè wọlé. Nọ́mbà mi ní 08102893269. Ẹ pè wọlé, ẹ pè wọlé. Ṣé lóòótọ́ ni tí òmìnira Yorùbá tá a ti gbà yìí, tó ṣe pé àsìkò tó yẹ káyé wá nítumọ̀ sí wa, àsìkò tó yẹ ká máa dunnú, ṣé lóòótọ́ ni tá a bá ti gba Yorùbá nation, ṣé ìjà ló máa tú wa ká? Ṣé ìjà ló máa fanira? Ṣé ìjà ló máa, ṣé ẹ̀sìn ló máa fa sìtínà? Ṣé ẹ̀sìn ló máa fàdààmú fún wa? Ẹ pè wọlé sórí nọ́mbà 08102893269. Ẹ pè wọlé o, ẹ pè wọlé, kájọ fomi joro joro ẹ kájọ fi omi toro, kájọ fi omi toro joro ọ̀rọ̀, àbí báwo ni wọ́n ṣe ń wí? Ìran Yorùbá, ẹ jẹ́ ká jí. Ṣé gbogbo ẹni tí ń pọ̀ lọ́wọ́ lọ́wọ́ ní máa rí ìjọba ọ̀run wọ̀ ni? Jésù ti sọ bẹ́ẹ̀. Ẹlòmíín wà, snake under the green grass ni. Ó máa fi ẹ̀sìn bójú. Bí ọkọ bá gun lẹ́sẹ̀, subhanallah, bórí fún àṣà, oríṣiríṣi èdè ló máa pè. Irọ́ dẹ̀ ni. Ìwà wọn burú, wọn ò dá níyàn, wọn ò dá sọ́mọlàkejì. Wọn ò ń fẹ́ pé kí ìṣerere ọmọlàkejì kó ṣojú àwọn. Wọn ò ń fẹ́ kí ìṣerere ọmọlàkejì kó wá sáyé kíákíá. Wọn ò ń fẹ́ kó gun ọmọlàkejì búyọ. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá wà lábẹ́ ẹ̀sìn. Ìran Yorùbá dẹ̀ gọ̀ síbì kan. Ìran Yorùbá tó bá ti rí ẹnìkan pé ẹlẹ́sìn lélẹ́yìí, ìran Yorùbá lè ready láti máa ṣe ẹrú lábẹ́ ẹnìyẹn, tó dẹ̀ mọ̀ pé ògo títí ẹ gan ju ẹni tó ń lọ ṣẹrú lábẹ́ ẹ lọ. Ń tójú ológo ń rí kó tó débi ògo ẹ̀ kò rọrùn, kò rọrùn o, kò rọrùn. Ìwọ ológo ni kó o pa ògo ẹ mú, pògo ẹ mọ́. Má jẹ́ kí ẹni tí ò nógo kó fi ẹ́ ṣẹrú. Ah! Bọ́láńlé Àjọkẹ́ Ọlátúnjí, chai chai, ń tẹ́ ẹ kọ yìí, ó ní NAFDAC, ó ní NAFDAC. Wọ́n ní ẹ̀sìn kan, ẹ̀sìn kò lè tú wa ká níwọ̀nba ìgbà tí a bá ti padà sí ìṣẹ̀ṣe wa. Ṣé lóòótọ́ ni? Ẹlòmíín wà nínú Islam tó ṣe pé ìṣẹ̀ṣe ni. Èmi òun fẹ́ ká máa gọ sẹ́yìn ìka kan. Ìṣẹ̀ṣe pọ́nbélé lẹlòmíì wà á ní wọ aláàjì. Tó o bá wà láọ́sáìdì, ẹ fi ẹ̀sìn bojú. Tó o bá wá wà níbi tí àwọn tiẹ̀ wà, ẹ sọ pé ṣẹ̀ṣẹ̀ ni ẹ. Kí ló dé tó ń parọ́ fún rẹ? Kí ló dé tó ń ṣàbòsí fórí ara ẹ? Kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní sàn án láàrin ajé ló mú ní pẹkọrọ. Yorùbá tún wá yí sàn án láàrin dà. Yorùbá ní sàn án láàrin, ìwà aburú ní mú ní pẹkọrọ. Ìwọ tó o bá tó o ṣe nǹkan tó dáa, tó gbé ajé sára, tí ajé ń bẹ́ ẹ gbé, o ò ní máa ṣe kíni, o ò ní máa pẹ́kọrọ. Ìtumọ̀ ajé ní mú ní pẹ́kọrọ ni pé Kò ní ṣe búlabúla, ológo kò ní fẹ́ kán bògo ẹ̀jẹ̀. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè, Yorùbá dùn lọ́rọ̀.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.